Please subscribe to FACETV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good morning, Nigerian. Good morning, Lagosian. We are on the street trying to listen to the public view about the present situation of Nigeria and concerning the issue of Boko Haram repentance. So we want to hear the public view about this issue. It is either they should accept them or they should add them to the Nigerian soldier or whereabouts. So we want to hear the public view. Okene Ayobami reporting for FACETV Africa.
Face TV wòsùwòbí.
When they talk about repentance of Boko Haram, I don't know what they mean. I don't know what they mean. Anybody who knows what Boko Haram did to Nigeria and what Boko Haram did to Nigerians. First of all, Boko Haram tarnished the image of the whole Nigerians. Even when a Nigerian is traveling or you travel to Nigeria to another country, everybody suspects you because they know that you come from a country of terrorists. After all, were there any justice before their repentance? Were there any justice? What I mean, now they told us that they have repented. In the Bible, when you repent, if you were a thief, you have to pay back. Sometimes you pay back. You will even give all what you stole from people. Sometimes you give it back to those people. All the people that they killed, they slaughter like animals, the wickedness of Boko Haram. Now they are talking about repentance. I don't know if they have gone to all those families and asked for forgiveness and reconciliation, or somebody somewhere simply declare them as a repentant people and push them again in Nigerian society. To me, oh, what they did not succeed to do, because a criminal, people like Boko Haram, what they did not succeed to do when they were in Sambisa forest, now that they have pushed them inside our society, for them, I think it is opportunity to do what they did not succeed to do before. So one should be very careful talking about repentance of Boko Haram. We must be very, very careful. Any Boko Haram that arrests or any Boko Haram that is arrested should face the law. Simply. That person should face the law and pay for consequence of all what they committed.
Ọlọ́run ṣàánú wa ní country yìí ni. So because so many things tó ń ṣẹlẹ̀ ní káwóró Afghanistan yẹn, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. So àwọn tí wọ́n sọ pé wọ́n repent yìí, pé wọ́n ṣe kinní kan, wọ́n ronú pìwàdà, irọ́ ni wọ́n ń pa fún wa. Kò sẹ́ Boko Haram tó ti pààyàn, tó ti mọ̀ bó ṣe rí, ó ti mọ iye tó ń rí ẹ ló repent. So Nigerians, a ní láti wà very sensitive, ká rorí wa. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n fẹ́ pa anybody dànù ni, because tó bá ṣẹlẹ̀, àwọn níbi tí wọ́n máa sá lọ, àwọn ò níbi tá a fẹ́ lọ. Boko Haram repent. Ẹ mọ iye èèyàn tí Boko Haram ti pa ní country yìí ni. Ẹ mọ iye èèyàn tí wọ́n ti pa. Wọ́n lọ sínú mosque, wọ́n bomb mosque, wọ́n lọ sí church, wọ́n bomb. Ẹ wo èèyàn tí wọ́n pa ní Benue. Just imagine this, government wa ní Boko Haram repent. Tí Boko Haram bá repent, wọ́n bá gbà wọ́n sí sójà, tí wọ́n gbà wọ́n sínú sójà, wọ́n pa anybody, wọ́n destroy life anybody. Àwa ní Sunday Igboho pé kò ṣe, àwọn kan sọ pé kí nǹkan tí Sunday Igboho ń yẹn gbà tí wọ́n ti jí ọmọ wọn gbé, tí wọ́n bá ti jí ọmọ wọn gbé, tí Fúlàní ti rape ìyàwó wọn, wọ́n á mọ̀ wípé tí Boko Haram tí inú àwọn tí Boko Haram pa, family wọn, tí wọ́n bá bí wọn lè ní, wọn ò lè gbàdúrà fún Boko Haram pẹ̀lú federal government. Kí ni federal government ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Wọ́n wá ní Boko Haram repent pé idiot làwọn people yẹn. Nigeria government, Nigeria yóò lè dáa, a kàn ń parọ́ tanra wa ni, kò lè dáa. Mi ò lè máa waste saliva mi kí n sọ pé mò ń gbàdúrà fún Nàìjíríà. Ẹ gbàgbé ń pa ẹni tó bá gbàgbé fún Jerusalem àṣerere. Jerusalem nìyẹn. Nǹkan tí wọ́n ṣe ní Jerusalem ni wọ́n ṣe ń bí.
Ṣé bí Jerusalem ṣe rí, báwọn gọ́fìmẹ̀ntì wọn bí wọ́n ṣe develop everything, ṣé bẹ́ẹ̀ Nàìjíríà rí? Jerusalem kọ́, Judah ni. Ẹ gbàgbé ń pa zoo là ń gbé, ọgbà ẹranko la wà. Àwọn gọ́fìmẹ̀ntì wa, àwọn wọn ti mú wa, ìjọba amúnisìn là ń ìjọba, even ìjọba kí ni wọ́n pè ìjọba ológun gan, military, ó better ìjọba tá à ń ṣe yìí, ó better Boko Haram rí. Ìgbà táyé nígbà yìí ológun bólẹ̀ ti gbọ́ Boko Haram, wọ́n finish anybody dànù. Wọ́n wá ní Boko Haram repent, wọ́n gbà kí wọ́n kó wọn sínú sójà. Ẹ jẹ́ já ronú, sójà kẹ̀ sójà. Ok, tí sójà bá pààyàn kan nísìn, ọlọ́pàá lásán gan ń pààyàn, ó yìnbọn pààyàn, kí ni wọ́n rí ṣe sí? Ká tó sọ pé sójà, wọ́n pa anybody dànù. Ẹ jẹ́ lọ́mọ, ẹ jẹ́ kí anybody máa dira. Ẹni tó bá mọ tíra kó tètè máa sá, ẹni tó bá gbójú lé ògùn lẹ̀ bàbá ẹ̀ kó tètè máa sá. Kí wo kí everybody di àrọ̀ ní kalẹ̀. So ẹ forget nípa yẹn, rubbish lásán ni gbogbo èyí tí wọ́n ń sọ yẹn. So kàn gbàgbé nípa Boko Haram repent tàbí kinní kan. Kó ń kálukú wá bó ṣe máa defend ara ẹ̀. Nǹkan tó gbé tí Nàìjíríà gbà ní sí nìyẹn. Tó bá ti lè defend ara ẹ̀, o lọ́ntì ẹ̀ nìyẹn. Ẹni tó bá dẹ̀ ti lọ, kò mọ nǹkan tó ń ṣe láyé mọ́. So defend yourself pẹ̀lú anything tó bá ní, that is it.
Based on my own analysis or view, I don't think they are repentant. I don't think they have repented. Take a look at what is happening in Afghanistan today. It is based on the talks the Taliban had with the Afghan authorities that they will have to have a transitional government that led to what is happening today. They believe that the Taliban, they will be pure, they will be true to what they believe that they will come up with. So today, now, they have a system that is not secular, that is not favoring everybody. So if they should say these guys are repentant, what proof do they have to tell us that they have actually repented and they are sorry for their acts and they will be happy to be integrated into this Nigerian society? So if they have to do this, they have to carry out some processes. They have to test them, take them to rehabs, rehabilitate them, and then try to get some certification or test to see if these people, their state of mind is okay to be reintegrated into the Nigerian system. So as for me, I don't approve that. It's a no-no.
Boko Haram repentance thing is that one, the government, I think it has a whole lot to do with politics because one, why it's okay for you to forgive them, but they should face justice. That's one. And two, normal average Nigerian that is not from the northern side that commits same atrocities serve jail terms. So what happens to the northerners when they do the same, when they commit the same atrocities? Why can't they serve same jail terms? Like, why are they giving them a better life? Like they're one kind of a god. Do you understand? What are they afraid of? Is there something they are not saying out? Is there something? Is there something they are not saying? Because we Nigerians are just looking at ourselves like it's just left to God to judge, because it has a lot to do with the cabals. Cabals are controlling this country, and forget it, the president does not exist. The president does not exist in every form of sense that I don't think we have a president in Nigeria. Nigeria has gone beyond worse. And left to me, I just feel the cabals, they've done enough worse than good. Because if the killers can be justified in such a, it's such a glorious, do you understand? So what happens to we that we're just pushed into circumstances that makes us to do some certain things? What happens? Who is standing for us? Who is sending us abroad? Who is forgiving us? What's our nationality? Who's standing for us? Why the Northerners? What happened to Nnamdi Kanu? What happens to the rest that have done worse? Why don't they forgive them and take them abroad? Why are they jailing them? Why are they putting them behind bars? The thing is, the government has a lot to say, and it's obvious that the government is not saying anything about it. They don't have anything to say about it. They're committed to their people. They're committed to their own source. It's not the rest of us does not matter. So I don't see any reason why I see reason now why Nnamdi Kanu wants to go separate ways. I see the reason why Yes, it is Sowore wants to go the separate ways. As in, everybody just want to go because they are over there. They are seeing us from a clearer view in Nigeria. They're over there. They're seeing us from a clearer view, and they know that we are just living in. I think Fela said that thing, like they're like one crazy democracy stuff like that. Everybody's just a survival of himself. No, the government does not care about you. You have to have a godfather to see it through for you. Do you understand? So that's why he cannot go against his own people, even if they're doing wrong. He cannot go against. You have to find a T junction for them to settle amends.
Why be say dem support something wey dem fit dem support do one under 1 hour, they don finish them? Why they are not do that? And another Fulani come out again to kidnap. We like this, we no fit go north. The dress, normal dress wey we fit do. So all the problem now, federal government, they are not everything. They are not hard and take and hard and fit solve the problem, but they not receive, they receive to do am. Nothing wey they no know. Everything, they know everything about what they going. Oga, na politician people they do all this kind thing. Na politician, federal government, they are not everything up for north. They are not everything. They begin to kill innocent people. After that one, just say everything na federal government, sir.
Nǹkan tèmi rí sí ọ̀rọ̀ àwọn Boko Haram tí wọ́n ní wọ́n ti repent yìí, nǹkan tí mo rí sí ni wípé wọ́n repent o, wọ́n kàn fi yẹn tan àwa ọmọ Nàìjíríà ni. Torí pé kí ni tó máa kó wọn mọ́ sójà, sójà free láti pa anybody. Àwọn tó jẹ́ pé wọ́n pa anybody anyhow gẹ́gẹ́ bí ẹran, tó máa wá kó wọn mọ́ sójà, òkú máa pọ̀ o. Wàá kàn dàdé rí i pé àwọn èèyàn kọ̀ọ̀kan tiẹ̀ ń kú lọ, wọ́n fẹ́ fẹ̀mí àwa ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ fi ṣòfò ni o. Wọ́n má darapọ̀, kọ́ má jẹ́ kán darapọ̀ mọ́ sójà rárá, nítorí pé kí ni, Buhari gan ti mọ̀ wípé àṣírí òun ti ń tú nípa àwọn Boko Haram yìí, ló ṣe sọ wípé ó kàn ń tàn àwọn ọmọ Nàìjíríà ni ó ń dà wá rìbòrìbò wípé wọ́n ti dá, wọ́n ti repent. Wọ́n repent o. Buhari ó mọ̀ nǹkan tó ń ṣe o, ó mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn ọmọ Nàìjíríà, má jẹ́ ká sùn o.
My own opinion ni pé mọ̀lẹ́ láwọn repent yẹn, irọ́ ni wọ́n pa. Kán kó wọn lọ sí kán lọ dájọ́ wọn ni, torí àwọn tó ti pa ó ti pọ̀ jù. Ṣé you understand? Ẹ wá lọ ẹ ń pààyàn, ẹ ń pààyàn, wá sọ pé ẹ repent, kò sọ̀rọ̀ nù ẹ̀, nítorí àdúró tó ti pa ẹ ti pọ̀ jù. So wọ́n gbé wọn lọ sí ibi tó ti máa bá wọn náà wí ni, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. That's what I can say about it.
Nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé ẹ ṣàjẹ́ ká nǹkan tí tá bá ní ká wo dídùn fún àárọ̀ ọ̀rá déegun, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Ó tiẹ̀ ní time kan tí wọ́n sọ pé the past president, which is President Goodluck Jonathan, time yẹn tó ń sọ pé òun tiẹ̀ ti forgive wọn, pé kán ṣáà má ṣe ìwà ìkà òun tó kàn ń pààyàn pààyàn, pé kán ṣáà má ṣe ìwà ìkà yẹn mọ́. Torí ọdún náà nígbà yẹn náà inú ń bí gbogbo aráàlú, ó yẹ kán pa wọ́n ni, ṣùgbọ́n nígbà tó sú wa àwọn pé ó dáa, ẹ ṣáà máa pààyàn mọ́ ṣá, àti forgive yín, kó má yẹ pé bóyá ẹ̀rù ló ń bá wọn pé àwọn people yìí o, wọn mà ní wọ́n máa ṣe nǹkan báyìí fún wa o, torí ẹ̀ ni wọ́n ṣe tún sọ pé kìíní. But nígbà tí Goodluck Jonathan dẹ̀ sọ pé òun forgive wọn, ẹ ṣáà máa pààyàn mọ́ ṣá, but wọn ò gbọ́, wọ́n ṣàkàn pààyàn lọ́n tiwọn ni. Nǹkan táwọn wáyé wá ṣe ń tiwọn ni ìpààyàn làwọn gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kọ́ Ọlọ́run máa ń lò wá fún nǹkan burúkú. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi ò bá ní ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ti pààyàn jù. Ṣé gbogbo àwọn tó pààyàn ṣe a fẹ́ lọ jí wọn ni? A lè lọ jí wọn, ohun tó bàjẹ́ ti bàjẹ́. Ìdájọ́ Ọlọ́run ní káwa má ṣe dá ẹjọ́ torí kán má dá wa lẹ́jọ́. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ fún Ọlọ́run ọba, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ fún Ọlọ́run ọba. Nǹkan tèmi kàn rí ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwa ni pé ká ríra wa sínú àdúrà. Tọ́lọ́run bá ní tó wọ́n rí wọ́n ronú pìwàdà, kọ́lọ́run bá wa jẹ́ kí wọ́n fọwọ́ kọ́ ronú pìwàdà dé ilẹ̀, kọ́ má ṣe pa ènìyàn mọ́, because wọ́n lè ní àwọn ti repent, ó bá tún yá wọ́n á tún gbé àtúmọ̀ strategy tó tún fẹ́ lọ gbé wá. So nǹkan tèmi kàn rí ń bẹ̀ ni pé gbogbo àwọn èèyàn tó ti sùn tó ti pa, wọn ò lè rí wọn jí mọ́. Ẹ jẹ́ ká fi ìdájọ́ lẹ̀ fọlọ́run ọba.
Boko Haram, everybody mọ̀ pé terrorist ni wọ́n. Kò jẹ́ sí àwọn àgbàlagbà tó máa sọ kínní kan, wọ́n ní tí èèyàn bá bí ọmọ, wọ́n ní nǹkan tó máa yẹ máa yà wọ́n láti kékeré níyàn tí máa mọ̀ o. Ṣé nǹkan tí mo sọ ṣe yẹ yìí? Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ Boko. Èmi kan ti máa rí form láti join Boko Haram, máa join because mo rí wọ́n ń gbádùn Boko Haram ń gbá àwọn táwọn oṣù táwọn ṣiṣẹ́ gan Boko, àwọn tó ń pààyàn wọ́n ń gbádùn jù wá lọ. Tí bá rí form, èmi tó ti ń fill form Boko Haram, máa join. But tẹ́mi bá join, máa pa many people, many people, I don't care. But pé Boko Haram pé wọ́n repent, wọ́n rí kí ẹ̀gbọ́n ẹ̀ na scam o.
Wọ́n fi ń deceive wa ni o. But nǹkan kan tẹ́mi kàn fẹ́ kí gbogbo Nàìjíríà gbà mí láàyè ni pé njọ́ tí n bá ráyè rí Buhari wọn náà wọn tí mo ráyè mú báyìí, tí mo mú báyìí, tí má fún gbòmú gbẹ lásán, èmi máa pa ìyẹn Buhari. Kí ló dé? Kí làwọn Yorùbá ṣe fún wọn? Ẹ máa wọlú, ẹ máa pa wọn pẹ́ anybody anyhow. Torí pé kí ni? Ẹ ṣé Yorùbá òun ṣe yàn ni? Yíbò òun ṣe yàn ni? Gbogbo wa Nàìjíríà jọ ní gbogbo wa náà. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀? Wọ́n máa sọ pé Boko Haram, Boko Haram, Boko Haram tó ké wọ́n bàbá correct mọ́tò náà lò. Èmi tí mo ń ṣe for the past 10 years, mi ò tí gọ̀kadà. Ẹ̀gbọ́n, ẹ wo, inú ti ń bí mi o, inú ti ń bí mi o. Ẹ bá sọ fún Buhari jọ tí má ti gbà mú, tí má mú Buhari wọn náà wọn, tí mo rí wọn náà wọn àti òwèrè ọmọ Ìlọrin yẹn tó ń pè ní Lai Muhammed àbí kí ló, àwọn méjì yẹn ikú gbóná náà máa kú. Pé èmi mo sọ bẹ́ẹ̀, èmi ẹ wojú mi dáadáa, kámẹ́rà mi dáadáa, kọ́ wá gbé mi. Ṣèbọn ti gbé Sunday Igboho, ẹ kọ́ wá gbé mi náà, ṣé tèmi làkọ́kọ́ ni? Ah, kí ló dé? Kò sí ìfọ̀kànbalẹ̀. Ẹ wo, advice mi kan máa fún gbogbo aráàlú ni pé ìwọ tó ti ń bímọ, tọmọ ẹ ti ń dàgbà díẹ̀ díẹ̀, Ọlọ́run á pèsè owó fún ẹ o, kó wá bóyá máa gbómọ ẹ tó máa travel tó máa jáde nù o. Nàìjíríà zoo ni o, zoo ni Nàìjíríà o. Ibi tó yẹ kó ti máa wo ẹran tó kọ́ máa lọ wo àwọn lion, tiger o ní Nàìjíríà o. Nàìjíríà ò ṣèlú gidi o, ò ṣèlú gidi o. Advice tèmi nìyẹn o. Boko Haram yẹn, wọ́n ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní pààyàn ni o. Wọ́n ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á pa anybody, wọn ò lè rí mi pa o, tó pé mi gan-an ògbólógbò.
Should still keep them in the military force because they can also be used. Sure, you get, as everybody, we are all sinners. So, and God has forgiven us. So the government also can forgive them because we don't actually know what they can also be in future. Sure, you get. If we say we want to kill them now, there is no need of that. Sure, you get. So I think the government can keep them in the military because they will be in use.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.